Know that heaven is now.
Ara àwọn yẹn máa máa tò.
Those people will be I see one The sign.
Nígbà tó tutù bá mú yàn. Àmì ní. Nígbà tó tutù bá mú yàn. Ọwọ́ ẹ̀yìn kan máa dàbí ìgbà tí ẹ gbé ice block lọ́wọ́.
The hand of some of you will be as if you are holding ice You will not be able to fold that hand.
Ẹ ní lè ka ọwọ́ yẹn kò. Tó o bá ti rí sign yẹn, bọ̀ báyìí.
Please come out.
Please. Ṣé tó lè káwọ́ yẹn kò bó ṣe wà yẹn? Any pastor, ẹ lọ káwọ́ yẹn kò. Please bring them out. Come out. Máa jáde. You can't. Fold it.
I can't, sir.
Ah. Somebody has hand, he cannot fold his hand. Why? Cannot fold at all. See. Cannot be controlled. He's even arrested completely. Ah. See hand as very stiff. Please. Fold it now.
Mo fold ẹ̀ tí mo rí pé kò ṣe fold, mo ṣe jáde síta.
Then we shout amen. These people here, they will be free.
Àwọn wọ̀nyí a ó dá wọn nídè.
They will be able to fold their hand.
Wọn á lè ká ọwọ́ wọn kù.
Help is ordinary. You cannot fold your hand. It's possible now.
Ẹ lè káwọ́ yín kò ní sìn.
Yes.
Ó máa ṣe é ṣe.
Fold it. Fold it. Ah, bàbá yìí látàárọ̀, ọmọ ti wálẹ̀.
Ó stiff ni, mi ò lè kàpò.
Ilé dáyò.
Ó gan mi ni o.
Ó gan.
Ìró àtúntò tó.
Pé irọ́ làwọn èèyàn máa ń pa, wọ́n máa ń fọ́ díẹ̀ ni. And you are just looking like that. A Muslim is confirmed. He has never been to any church in his life. First time thinking pé anything tí a bá sọ testimony, irọ́ ni.
Ọ̀dọ̀ mi náà ní Ìbàdàn, àfààní máa pè mí.
Àbá àlọ́ pé.
Bẹ́ẹ̀, this first time, ó ń yà mí lẹ́nu.
Ẹ wá sọ now, ẹ̀yin ni ó lè jẹ́ real evidence. Ọwọ́ yín tó lọ òkè yẹn, ẹ mọ̀ pàrọ̀ o, ẹ believe kó lè ṣẹlẹ̀ àbí?
Mi ò believe.
And Ọlọ́run á lọ ara wọn.
And God used him.
And Steve Cannot come down.
Ó kàn pa.
Ẹ mọ̀ tún bẹ́ẹ̀. I surrender all. I surrender all. He's crying. A man cannot be crying like this encounter. When they say Jésù bá yàn pàdé, this is raw Jesus. Hallelujah. That is exactly what Jesus Christ can do, which is why I am inviting you specially to mark your calendar on Wednesday 16, Thursday 17, Friday 18th of December this year to our 3-day special biannual Liberty Night Vigil, 10 p.m. each day and 4 p.m. for everyone expecting the fruit of womb. Anywhere you are, the information you need to be in that program has been scrolled on the screen. The theme of the program is light. Come, the Lord will lighten up your life. It's a miracle gala, and your life is not going to remain the same. Are you there saying, "Pastor, I want to enjoy your God, and I want to be your partner"? Nothing is too small, too big to give to God. The information and the account details and the number to call for direct blessing will be scrolled on the screen. Do something now and call. After you have done it, I will pray for you and your life is going to change. I love you and God bless you. Amen.